Adéṣọlá Kòsọ́kọ́ aya Abiná á dàgbà dàgbà, á dògbó, á ṣoríire, á rí bá ti ṣe láyé, á rọ́nà gbégbà, ojú ò ní tì í, àárín òun àtọkọ ẹ̀ ò ní bàjẹ́, àárín òun àti iṣẹ́ ẹ̀ ò ní bàjẹ́. Ọlọ́run á túbọ̀ máa dáàbò bò. Bó ṣe wù kémi wá dàgbà dàgbà tó láyé, ó máa pẹ̀lú àwọn tó máa sinmi lágbára ti Ọlọ́run Jésù Kristi Olúwa wa. How are you, sir? Yes, I'm also January. Ẹ kú iṣẹ́ o. Where are we?
Ẹ yóò gbà wá. Ẹ yóò gbà wá.
Bàbá mi àti Ọlọ́run ọmọ yìí ní ọjọ́ kan, ọdún kan sí i, wá wà wá wà ẹ̀ṣin ẹ̀ṣin jẹ́ kó máa rí bá ti ṣe, kó máa rọ́nà lórúkọ Jésù Kristi.
Àmín, àmín.
Aida.
Thank you. Thank you.
Ah, kí lélẹ̀?
Eh? Eh? See my baby girl. Eh? Hello.
Ẹ ti mọ̀ pé inú mi ó ń dùn sí ni. Ọjọ́ orí tí wọ́n ṣe ń lọ náà kàn jẹ́ kí n máa rántí pé èmi náà ti ń dàgbà sí i. Àmọ́ tèmi bá bojú ẹ̀yìn báyìí, mò ń rí ọjọ́ tí Ṣọlá tó wá sáyé, ó wá jẹ́ kí inú mi máa dùn wípé ọmọ ọjọ́ òun, òun náà ti dàgbà. Pàápàá ọ̀rọ̀ ti Ṣọlá yìí, mo ti sọ níbì kan rí mi mọ̀. Ọmọ tẹ́ wo Ìṣọlá yìí, èmi àti ìyá tó bí mi lọ́mọ la jọ gbẹ̀bí ẹ̀. Torí lé ní ọmọ mú ìyá ẹ̀ sí. Mo wá ń wo distance ọ̀dọ̀ mi sí ilé ìwòsàn tó súnmọ́ wájú. Mo wò, mo dẹ̀ ní kinní kan gba ìjàpá. Mo wò pé ọ̀rọ̀ jẹ́ sáré lọ. Bí ṣe wọnú mọ́tò mi báyìí, ìjàpá ni. Mo ti mọ irú ìjàpá àsìkò tá à ń sọ yìí. So táyà ẹ̀ kan orí ẹ̀ yìí, jẹ́ kí n dẹ̀ mú extra jáde, ìyẹn náà ti dẹ̀. Ah, n bá padà wọlé lọ bá màmá mi pé, "Ah, ẹ wo, kò yé mi o, mọ́tò yẹn fún mi ní sign tí mi like." Wọ́n ní, ok, ẹ má worry sẹ́, ẹ má worry sẹ́. Nítorí wá dẹ̀rù bà mí ni pé màmá mi wá lọ mú kinní kan bí ìlẹ̀kẹ̀, wọ́n wá ti bọ ọ̀nà fún yẹn, wọ́n á ṣe báyìí. Ah, ẹ̀rù wá tún wá ń bà mí sí bí ṣe kálẹ̀ nìyẹn tí mo fẹsẹ̀ ń wá hospital yẹn lọ. N tó wá mú mi sọ̀rọ̀ yìí ni pé bí mo ṣe ń lọ yẹn, mo wá ń gba àdúrà kan pé, ah, Ọlọ́run jọ̀ọ́, má yẹ kí nǹkan kan ṣe ìyàwó mi o. Bọ́mọ yẹn bá máa kú, kó yà máa bá tiẹ̀ lọ o. Kọ́lọ́ má yẹ kí nǹkan kan ṣe ìyàwó mi o. Tó bá máa kú, kó yà máa bá tiẹ̀ lọ. Mo ìgbà tí mo kí n tó dé kíní lọ́hùn ni wọ́n ní Kí n máa bọ̀ pé màámi ní kò nídìí. Bá ti dẹ̀ máa dé, already ó tiẹ̀ ti ń bẹ̀ wọ́n akọni. So màámi dẹ̀ rèé, being somebody tó ti bá wọn ṣiṣẹ́ dáadáa lọ́sípítù lọ́tún lọ́sì, àwọn náà ṣàṣẹ nǹkan kéékèèké kí nọ́ọ̀sì tó wá dé ká tó ṣe wá gbé lọ sí hospital. So ó jẹ́ ọmọ tí inú mi dùn sí púpọ̀. Kò sí ẹni tó wà láyé tí kò ní ní kùdìẹ̀kudiẹ tiẹ̀, àmọ́ gẹ́gẹ́ bí mo ṣe mọ ọmọ mi sí láti ilẹ̀, ó jẹ́ ọmọ tó ní tẹríba, ó jẹ́ ọmọ tó gbọ́ràn, ó jẹ́ ọmọ tó dẹ̀ máa ń ṣe ìfẹ́ inú mi gẹ́gẹ́ bí mi ṣe mọ̀. Ọpẹ́ ní f'Ọlọ́run pé ó ń ṣe 40 years lẹ́ni, kì í ṣọmọdé age. Adéṣọlá Kòsọ́kọ́ aya Abiná á dàgbà dàgbà, á dògbó, á ṣoríire, á rí bá ti ṣe láyé, á rọ́nà gbégbà, ojú ò ní tì í, àárín òun àtọkọ ẹ̀ ò ní bàjẹ́, àárín òun àti iṣẹ́ ẹ̀ ò ní bàjẹ́. Ọlọ́run á túbọ̀ máa dáàbò bò. Bó ṣe wù kémi wá dàgbà dàgbà tó láyé, ó máa pẹ̀lú àwọn tó máa sinmi lágbára ti Ọlọ́run Jésù Kristi Olúwa wa.
Ẹ wá ìdàkúnlẹ̀ ní ọ̀gá yín. Ọ̀gá yín máa sọ pọ̀. Ẹ má kúnlẹ̀ àwọn ọmọ yìí dà. I also look forward to a very good relationship by the special grace of God. Whatever one, not just achievement. Ẹ máa grow by the special grace of God. Lord is upon us today. Happy seeing you. These are the students. Meeting them for the first time.
Ọmọ wa ni, àbúrò wa dẹ̀ ni, ó jẹ́ ọmọ ẹ̀gbọ́n wa.
Ọmọọba Jídé Kòsọ́kọ́, ògbóǹtarìgì oníṣẹ́ tíátà tí gbogbo wa mọ̀, tí wọ́n dẹ̀ ń ṣe dáadáa, táwọn náà dẹ̀ tí wọ́n fọ̀rọ̀ lù ṣeré, tó ń fún wa ní àtìlẹ́yìn tó péye nínú ẹgbẹ́ tiwa tó jẹ́ ẹgbẹ́ onígbàálẹ̀ All Progressives Congress. Táwọn bá kì fún ni, àwọn náà kì í fáwọn padà ni. Àwọn náà fi wá ṣeré, àwọn náà gbọ́dọ̀ fi wọ́n ṣeré. Láṣẹ ní ká wá bá wọn ṣe àjọyọ̀ tí ọmọ wọn tí ó pé 40 ọdún lé ní. A kí ọlọ́jọ́ ìbí, ọmọọba obìnrin Ṣọlá Kòsọ́kọ́, ìyàwó Àbínà, pípé ó kú oríire tí torí pé ọjọ́ ọdún 40 kì í ṣe ọdún kékeré. Tí èèyàn bá dẹ̀ ń ṣe ọdún 40, ó ti dé level of maturity in life. So a dẹ̀ dúpẹ́ fọlọ́run tó bá wa wò ó láti kékeré di ìgbà today. A dẹ̀ gbà ládùúrà pẹ̀lú agbára lọ́wọ́ Ọlọ́run, ohun tó ṣe 40, tó ṣe 40, ló máa ṣe 50, ló máa ṣe 60, ló máa ṣe 70, ló máa ṣe 80, ló dẹ̀ máa ṣe 100 lágbára lọ́wọ́ Ọlọ́run, nínú ọlá, ìdẹ̀ra àti ìlera tó dáa lágbára Ọlọ́run.
Babátúndé Bùráìmọ̀ mi, bàbá ni bàbá jẹ́. Ṣẹ́gun ṣẹ́gẹ̀, ṣẹ́gun ṣẹ́gẹ̀ yìí, ṣẹ́gun ṣẹ́gẹ̀, ọmọ Tinubu. Mo ní bó ti ṣe tolúwa ń bùkún ẹ, bẹ́ẹ̀ ni ó máa ṣe, màmá yìí wá padà. Ṣẹ́gun ṣẹ́gẹ̀ ọmọ Tinubu, Fathia mo recognize presence. Ṣọlá mo recognize presence. Bó ti ṣe tolúwa ń bùkún ẹ, bẹ́ẹ̀ ni ó máa ṣe, bàbá yìí wá padà. Ọmọ Fábíyì mi ò, ìgbìmọ̀ ìgbésí ajé rere kò rẹ́. Tó bá ṣọmọ, tó bá ṣọmọ kọ́, kó rere ọjà jẹ́. Ṣẹ́gun ṣẹ́gẹ́, ẹ bá mi ṣètọ́jú olúkú ìwọ mi o, ọmọ gbàgede.
Ibo mo ti fẹ́ bẹ̀rẹ̀? Ògbóǹtagìrì òṣèré ni. Ó dẹ̀ tí wá jẹ́ ọmọ kan tí ó jẹ́ ọmọ tí a lè máa gbé yangàn láwùjọ. Yàtọ̀ sí pé ó jẹ́ ọmọ ọba nípínlẹ̀ Èkó, nílùú Èkó ń bí, ó jẹ́ àbúrò tèmi náà. Ó wá jẹ́ nìkan tó jẹ́ wípé ìfẹ́ àti ọ̀yàyà ẹ̀, ó jẹ́ ohun tí ó dẹ̀ ń bá ènìyàn ṣe. Bí ọ̀sẹ̀ tó kọjá ń sìn yìí, ó wà pẹ̀lú èmi náà tó bá èmi náà ṣe tèmi. So lénìí, èmi náà gbọ́dọ̀ wá bá ṣe tiẹ̀. Ìfẹ́ ni.
Ẹ máa wo Kílárígbọ́ Tẹlifíṣọ̀n, ẹ máa gbọ́re, ẹ máa gbọ́ àlàáfíà, ẹ máa gbáyọ̀. Ẹni bá ti ń wò, ẹ rẹ́rìn ayọ̀.
Gbogbo èrò tí wọ́n gbà fún rere nífẹ̀ẹ́, èyí tó kù lẹ́yìn, èyí tó kù lẹ́yìn, bàbá má ṣàìṣe. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Mo ní ẹ ṣeun o.
Tọ́ adájọ́ ọjọ́ pé adá oṣù oṣù kò níbi táwa ń bí lẹ́nìí lálà tí ń lù kùtùkù náà ṣe kí ni yóò máa lọ bẹ́ẹ̀. Wọ́n ní life begins at 40. Ṣọlá Kòsọ́kọ́ at 40. Adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba. Ladies and gentlemen, I'm using this medium to welcome you officially to the 40th celebration of an enigma, sultry, beautiful actress, Shola Kosoko Abina. My name is Yomi Fabiyi. I'm going to be one of your MCs for today, and I'm going to be supported by MC Osco, Jide Osco. Wọ́n ní adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àlà ọdún 2019 àlàjá, ọ̀pọ̀ èèyàn ló fẹ́ bá wa wà ń bí lẹ́nìí.
Tó jẹ́ pé wọ́n sí bí wọ́n ti filẹ̀ ṣaṣọbora ààyọ̀ wọn àfi ń gbé orúkọ Ọlọ́run ọba ga ni. Bá mi wo ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́, wòyàn mẹ́ta péré, bá mi bọ̀ wọ́n lọ́wọ́, sọ pé, "I am happy you made it to 2020." 2020. Níbi tá a wà ń bí lẹ́nìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà ń bí, àwọn èèyàn jàǹkànjàǹkàn. We have top actresses, top actors in our midst, business tycoons, àwọn èèyàn ńláńlá, àwọn tó lówó ju Dangote lọ, wọ́n wà ń bí. Gbogbo wọn mo rí ń bí. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ọ̀pọ̀lọpọ̀ ṣòro mo kó wá bí. Èmi dẹ̀ lọ́pọ̀ bá mi yanjú ẹ̀. Mo láwọn tó jẹ́ pé party bíi mẹ́rin mo ti pàdé wọn, ọkàn wọn kàn fò láti ṣàánú mi. Àmọ́ lẹ́nìí, Ọlọ́run ò ní gbà fún wọn. Àjọ mú nǹkan lẹ̀.
Father, in the name of Jesus, Father, we thank you for this glorious day. We thank you for how thus far you've brought your daughter. Father, we give all the glory unto your name in the name of Jesus. Father, we have come here to celebrate with your daughter. Lord, let celebration not cease from our lives in the name of Jesus. Father, you that have brought forth this your daughter, Lord, you will enable her and engrace her to shine forth more and more in the name of Jesus. Father, we give you all the glory. As we continue celebration, Lord, be with us. In Jesus' name we pray.
Ladies and gentlemen, if your hands are not busy, we'd like to recognize the presence of our father, leader, grandpapa, the youngest one amongst us, Baba Ofedagba Elo Sagbadewesa. Ẹ jọ̀ọ́, help mi pẹ̀lú díẹ̀. Ladies and gentlemen, a round of applause for Prince Jide Kosoko. Ẹ bá wa fún wọn ní àtẹ́wọ́ tó rinlẹ̀. Olóríire tó wà níbí, ẹ bá wa fún wọn ní àtẹ́wọ́. Látìgbà tí mo ti mọ ọ̀ change, bó ṣe rí látìgbà tí mo ti, I don't know. Kọ́ lọ ṣáà help mi, olórí ẹ ti ń change. Láìpẹ́ tó lọ́wọ́ fi 50 wọn ní dáàbò olú ẹ̀ mọ̀mọ́. Mo máa súnmọ́ wọn, máa béèrè nǹkan tó ń lò. Ladies and gentlemen, we have in our midst, in no particular order, láti wo bí wọ́n ṣe dé sí ká fi máa recognize presence wọn.
Good evening, everyone. My name is Abidemi Kosoko, and I'm the elder sister to the celebrant. Okay, sorry, younger sister to the celebrant. I want to officially welcome everybody to this occasion. I'm very sure we all know what is happening today. It's my sister's 40th birthday. And yes, 40 is a big deal. And I'm sure everybody can see that 40 sure looks good on her. Thank you very much for coming. Thanks, everybody. Enjoy yourself. Have fun. Thank you, thank you, thank you.
All right, thank you so much. Right now, I want to quickly call on our daddy in the house to come and give his opening speech, the veteran, Prince Jide Kosoko. Please put your hands together as he comes to give an opening speech.
Ọ̀gá ló kù bẹ́ẹ̀ yẹn máa fi ewì gbé wọn jáde. Wọ́n pè é bí ológun ẹrú o. Ọmọ ọba Kòsọ́kọ́, wọ́n pè é bí ọlọ́gbọ̀n wọ̀fà.
Moronfolu Okoye.
Ọmọ yẹn débẹ̀ ló wá pè wọ́n jáká ṣá. Bisma awu anyway ya má jẹ́ wọnú ẹ̀mí. Ladies and gentlemen, the veteran, legend, icon, father of all father, youngest of all youngest, man of timber, man of caliber, man of mahogany. Ó ti pọ̀ jù sá. Ẹ ẹ ok. Ẹ lè fẹ́ fún mi sàtẹ́ wá bẹ̀rù. Gbogbo ètò.
Bàbá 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 bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ lórí ayé wa o bàbá, ẹ ṣé o bàbá bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ lórí Déṣọ́lá yìí bàbá, ẹ ṣé o bàbá bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ bàbá. Èmi ò ní sọ ìbò. Mo fi àsìkò yìí, mo fi kí gbogbo ẹ̀yin àlejò wa pátápátá. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, gẹ́gẹ́ bí bàbá tó bí Ṣọlá, ẹnu mi kò gba ọpẹ́.
Ètè mi kò gba iyìn nítorí tí kódà kó jẹ́ ẹranko ilé, kó jẹ́ ajá lásán la gbé sílé tá à ń tọ́, tó ń gbọ́ ẹ̀kọ́, tó ń ṣe ohun tá a fẹ́ kó ṣe, inú wa máa dùn. Káṣẹ̀ tó wá sọ ọmọ bíbí inú ẹni tọ́lọ́run tẹ̀ ń bá mi tọ́, tó ń dàgbà nínú ọgbọ́n, nínú òye àti iṣẹ́ tó tún yàn láàyò, ẹ̀rí wípé kí gbogbo irun orí mi kó jẹ́ kìkì ahọ́n kò tó yin orúkọ Ọlọ́run lógo. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ ẹ̀yin èèyàn. Gbogbo ibi tí Déṣọlá ń gbà tó fi ń wọn àwọn olólùfẹ́ ẹ̀, Ọlọ́run ò ní jẹ́ kó gba ibẹ̀ tẹ́ lọ́wọ́ wọn. Ojú ò ní tiwa.
Àmín.
Iṣẹ́ tí à ń ṣe, Ọlọ́run ò ní sọ ọ́ dìṣẹ́ mọ́ wa lọ́wọ́. Á túbọ̀ máa dàgbà nínú iṣẹ́ náà. Inú mi dùn púpọ̀. Mo dẹ̀ gbà ládùúrà pé àárín òun àtọkọ ẹ̀ kọ́lọ́ má dàrú, kọ́lọ́ kó wà pẹ̀lú wọn, torí ọkọ ẹ̀ ní first born mi. Ọkọ Ṣọlá ní first born mi. Very nice chap, very very nice chap. Kò sí reason tí màá fi sọ bẹ́ẹ̀ ju wípé tọmọ ẹni bá dáa, ẹ jẹ́ ká sọ pé ọmọ ẹni dáa.
Káwí. Bẹ́ẹ̀ni sà.
Gbogbo ọ̀nà ló máa ń gbáhùn mí nítorí wípé ọmọ dáadáa ni.
Wọ́n tẹ̀ tí ń jọ yín.
May God Almighty continue to be with them and bless their marriage.
Amen. Thank you, sir. Please, a round of applause for the father of the celebrant. Báyọ̀ bá bímọ sílùú Nàìjíríà táwa yìí tó pé 40 lójú rẹ̀, àfi kó lúwa rẹ̀ gbégbá ọpẹ́. 40 like 80 bẹ́ẹ̀ ló ṣe rí lọ́rọ̀ Nàìjíríà yìí. Wọ́n bá tí mo ti lò wà láì bí bá dé ọ̀run, wọ́n ní tàbá dọ̀run àmà dọ̀run rojọ́ kò sí bó ṣe fẹ́ rí à bàbá God kí gbogbo ẹ fi mí lẹ́jẹ̀ wọlé járe òfin tìjú ọ̀run ni mi ò lè rojọ́ o. Wàhálà àti bá ro gbogbo tí ojú mi ní Nàìjíríà yìí ó máa sọ́nà nǹkan. Ladies and gentlemen, the next thing we're gonna be doing, a ṣe ń wọnú ètò lóní pẹrẹwu. Ó dẹ̀ mọ̀ pé àwọn honourable tó wà ń bí, agbára àti àṣẹ wọn lèmi fi ń lò, ta fi ń dún, ta fi ń dún àbílẹ̀kọ́ ìmájì sẹ́nu ọ̀rẹ́ mi. Báwọn honourable bá ti wà nínú ìgbìmọ̀, ẹ gbọ́dọ̀ máa comport àfi bẹ́ẹ̀ bí ó pa ẹ́. Nísìnyí, kí ló kàn ká síta? What's the next agenda? Can I inform our honourable members?